Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ̀n, ẹ̀yin èèyàn wa, èyí ni ìròyìn nísànsán láti ìkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà lóníròyìn. Ọ̀kan gbòógì òǹwòye àwùjọ ńlẹ̀ Yorùbá ti tọ́ka sórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè tí wọ́n fi tọ́mọ, tó sì jẹ́ pé ìrì ni mọ̀ wóru ilé tá a bá fi tọ́mọ bẹ́ẹ̀. Ó tọ́ka sí orílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè tí wọ́n fi èké, ẹ̀tàn, ohun ògbúkú irọ́ ṣe ìpìlẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, irú ilé tá a bá fi tọ́mọ, ìrì ní í wó.
Ìtọ́ la fi mọ orílẹ̀-èdè tó ń jẹ́ Nàìjíríà. Ìgbéyàwó tí ò fararọ ni wọ́n ṣe fún ẹ̀yà Nàìjíríà tá a fi pè é ní Nàìjíríà. Bíi orílẹ̀-èdè mẹ́ta sí mẹ́rin náà ni wọ́n jàn pọ̀ tí wọ́n sọ di orílẹ̀-èdè kan.
Ó tẹ̀síwájú pé orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè kan ṣoṣo, nítorí pé orílẹ̀-èdè mẹ́ta sí mẹ́rin ni wọ́n kó pọ̀ tí wọ́n pè ní orílẹ̀-èdè kan ṣoṣo Nàìjíríà. Bẹ́ẹ̀ sì rèé, ó jẹ́ orílẹ̀-èdè tí èdè kò ti yéra, tí ẹ̀yà yàtọ̀ síra, tí ìrònú yàtọ̀ síra, tí àṣà àti ìṣe ohun ìgbàgbọ́ ti yàtọ̀ síra. Ó ṣàlàyé síwájú sí i pé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tí pẹ́ǹtúká ohun ìyapa kún fọ́fọ́ látàrí pé wọ́n ń parọ́ pé lórílẹ̀-èdè kan, bẹ́ẹ̀ sì rèé, kì í ṣe orílẹ̀-èdè kan. Ó tọ́ka sí ìgbéyàwó eléyìí tí wọ́n ṣe fúnlẹ̀ Nàìjíríà lọ́dún 1914 gẹ́gẹ́ bí ìgbéyàwó awúrúju lásán tí yóò sì fa wàhálà béèyàn ò bá fura.
Àfẹ́ election Ọlọ́run ọba ṣe rí kọ́tì yìí.
Àwọn oníṣẹ́ ṣe ẹ́ lórí nǹkan tá à ń jafẹ́ tọ́ wa, ebi ń pa wá, ìyà ń jọta wọn. Àánú ọmọléèwé àtọ̀rọ̀ ọmọ lọ school, àánú one bank ọ̀n sọ fún ẹgbẹ́ gbẹ̀gbọ́n àlẹ́ hàn ní sóríire ẹ bóbí ìyálà ìyá díwọ̀n kò ní sóríire. Àṣẹ ìbẹ̀rẹ̀ ni ó, àṣẹ ìbẹ̀rẹ̀ ni kọ́jẹ́ kájọ ṣe jálọ̀sẹ̀ jálọ̀sẹ̀ kọ́jẹ́ kájọ ṣe.
Wàyí o, àwọn ọmọ Yorùbá tú síta, wọ́n sì bínú tán. Bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ ní Benin, níbi tí wọ́n ti ń sọ wípé ó tó gẹ́, ọmọ Lẹ́fì alùbàtà kan kì í dárin. Wọ́n níyà tí ìjọba Nàìjíríà fi ń jẹ àwọn yìí tó gẹ́. Wọ́n tọ́ka sí ilẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ìyà, ìṣẹ́ àti òṣì ti mú àwọn èèyàn inú ẹ̀ dúndún látàrí àwọn ìjọba bámúbámú mọ́yó tí wọ́n ń gẹ fìlà máwòbẹ̀ sí ìṣòro ohun ìyà tí ń jẹ mẹ̀kúnnù nípínlẹ̀ Ògùn, nípínlẹ̀ Ondo, nípínlẹ̀ Edo. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ níbẹ̀ ń ló fi hàn wípé inú àwọn èèyàn ò dùn pẹ̀lú bí wọ́n ti kọlu àwọn báńkì tí wọ́n sì ṣèkọlù sí báńkì rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni wọ́n ń béèrè pé kí báńkì ó fún àwọn lówó táwọn fi pamọ́ sínú àwọn báńkì náà. Àwọn olùgbé ìlú Abẹ́òkúta, ìlú Àkúrẹ́ tó mọ́ ìlú Benin lánàá ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ 7 oṣù kejì ọdún 2023 ni wọ́n tú síta rẹpẹtẹ pẹ̀lú ìbínú wípé ọrọ̀ ajé àwọn ti dẹnu kọlẹ̀ nítorí pé àwọn ò rí owó náírà tuntun lò. Bẹ́ẹ̀ ló sì jẹ́ pé àti rí tàlòkù pàápàá lò, ogun ni, ọdẹ ni, kò rọgbọ.
Produce owó eléyìí CBN produce owó eléyìí ṣe tí ní ó bá dùn láti bá níbẹ̀ kó ní kó wọn tó bá ti gbà máa dé wàhálà lẹ́gọ̀ọ́. Ọlọ́run bá máa dé wàhálà lẹ́gọ̀ọ́. CBN produce owó eléyìí.
Wọ́n ya bo òpópónà tó lọ láti Benin sí Ọ̀rẹ́. Bákan náà nílùú Abẹ́òkúta pàápàá, àwọn èèyàn kọjá lọ sáwọn báńkì. Bẹ́ẹ̀ náà ni àwọn ará Abẹ́òkúta lọ sí agbègbè báńkì kan tó ń pè ní GT Bank tí wọ́n sì ń béèrè fún owó tuntun, bí ó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn sọ pé àwọn ò rówó ọ̀hún gbà. Àwọn olùfẹ̀hónúhàn wọ́n dáná sun táyà lórí títì ní agbègbè Àdátán tó ìmọ̀ agbègbè Òṣìẹ̀lẹ̀ sí òpópónà tó lọ sílùú Ìbàdàn, Òkèléwó, Ṣàpọ́n, Láfẹnwá, Gbọ̀nàgún, Ọbántòkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nílùú Abẹ́òkúta tí ṣolúlu ìpínlẹ̀ Ògùn. Lórí ìròyìn míì tó farapẹ́ ọ̀rọ̀ dẹni orí yọ òdìlé ń ṣe làwọn òṣìṣẹ́ báńkì bẹ̀rẹ̀ sí fẹsẹ̀fẹ́, tóbìnrin tóbìnrin wọn ní ń fi gáùn fi síkẹ́ẹ̀tì fo fẹ́ǹsì nígbà tí wọ́n ń gbọ́ gbìgbìgbì gbàgbàgbà Lóde báńkì pẹ̀lú ìrònú pé bá a bá ní wọn ò ní tiná bọ báńkì, tí wọ́n bá tiná bọ ilé ìfowópamọ́, ẹ̀mí àwọn ń kọ́? Bí wọ́n bá láǹfààní àti ya wọlé, ṣẹ́mi àwọn dè tọkùnrin tóbìnrin wọn. Wọ́n mú fẹ́ǹsì gùn, wọ́n tọpọ́rọ́ sódì kejì, ẹni orí yọ òdìlé. Lórí ìròyìn tó farapẹ́ eléyìí náà ni ó ti farahàn báyìí bí àwọn báńkì ṣe ti bẹ̀rẹ̀ sí ti ilé ìfowópamọ́ o. Wọ́n ti ń gbé àgánràndì wọn tì báyìí lẹ́yìn ìgbà táwọn èèyàn ṣèkọlù sí àwọn ibùdó ATM wọn. Àwọn iléeṣẹ́ ìfowópamọ́ ọ̀hún ni wọ́n ti ti báńkì wọn pa, tí wọ́n sì kọ síbẹ̀ pé ó tún dijọ́ míì ọjọ́ rẹ, nígbà tí mo bá farabalẹ̀, tójú bá farabalẹ̀ tó rí mú, àwọn ò ṣí báńkì padà. Bẹ́ẹ̀ sì rèé, iléeṣẹ́ ọlọ́pàá ti kìlọ̀ fáwọn èèyàn tí wọ́n ń fẹ̀hónú hàn pé kí wọ́n mọ̀mọ́ ṣèkọlù sí àwọn báńkì wọ̀nyí.
Social media. After the address, kẹ kò ń lẹ̀ wọ́n ti gbọ́, wọ́n dey transmit it.
Ó yá, ẹ sọ̀rọ̀.
Nínú ìròyìn míì, ṣàdédé la gbọ́ wípé àwọn ilé epo wọ́n ní kí wọ́n ti ilé epo wọn, àmọ́ lọ́wọ́ yìí ẹgbẹ́ kan tá a mọ̀ sí IPMAN, ìyẹn ẹgbẹ́ àwọn alágbàtà epo bẹtiró, ti ṣàlàyé pé àwọn ò pàṣẹ fún àwọn òṣìṣẹ́ àwọn ọmọ ẹgbẹ́ àwọn láti ti àwọn ilé epo wọn pa o, pé wọ́n láǹfààní láti máa ta epo wọn ìṣó láìsí ìfòyà. Ẹ̀wẹ̀, ṣáájú làwọn èèyàn ti ń wò pé bóyá nítorí ìfẹ̀hónúhàn tó ń ṣẹlẹ̀ ni wọ́n ṣe pàṣẹ títì àwọn ilé epo náà pa. Wàyí o, Tinubu ti pàrọwà fáwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n má fọkàn wọn balẹ̀, kí wọ́n ṣe kínní ọ̀hún pẹ̀lẹ́. Ó ní pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ńlá pàmùkùrù pẹ̀lẹ́ lórí ọ̀rọ̀ epo bẹtiró èyí tó wọ́n àti owó náírà èyí tí ó di àwátì ní Nàìjíríà, tó sọ ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ní dà láìní, tó sì sọ ọ̀pọ̀lọpọ̀ onílé ọlọ́nà di alágbe nílẹ̀ yìí. Ní báyìí, Ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ẹgbẹ́ àwọn gómìnà ilẹ̀ yìí tó fi mọ́ gómìnà báńkì àpapọ̀ ilẹ̀ yìí Godwin Emefiele ti jùmọ̀ jókòó pọ̀ ṣèpàdé. Bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá sì wá gbàgbé, a ó rán yín létí pé ṣáájú ní Buhari ti sọ pé kí wọ́n fóun lọ́jọ́ 7 o, kóun ó tó ronú tóun ó ṣe sí ọ̀rọ̀ ọ̀wọ́n gógó owó àti epo nílẹ̀ yìí tó ń fojú àwọn èèyàn rí mọ̀bò. Láti ìkànnì Yorùbá Gidi TV, àbáwọn èèyàn, àbáwọn ọmọ Yorùbá àti gbogbo olùgbé nílẹ̀ Turkey kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ làlúrí ilẹ̀ rírì èyí tó ṣẹlẹ̀ sí wọn lórílẹ̀‐èdè wọn, tó ti mú ẹ̀mí èèyàn tó lé ní 7,000, 7,000 lọ láàrin ọjọ́ díẹ̀. Lánàá ní ìtẹ̀síwájú tó dé bá iṣẹ́ ìgbẹ̀mílà nílẹ̀ Turkey. Ìròyìn sì fìdí ẹ̀ múlẹ̀ pé nínú ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì nílẹ̀ Turkey mọ́ Syria, ó ti dín ní 200 ní 8,000 èèyàn tí ó ti gbẹ́mìí mì báyìí lára àwọn tí wọ́n ti rí òkú wọn kà. Bẹ́ẹ̀ sì rèé, àwọn tó farapa nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún túbọ̀ ń pọ̀ sí i. Ọmọ kéékèèké wà lára àwọn tó gbẹ́mìí mì rẹpẹtẹ ní inú ìṣẹ̀lẹ̀ náà, gẹ́gẹ́ bí àjọ ìṣọ̀kan àgbáyé ṣe fìdí ẹ̀ múlẹ̀. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ìbànújẹ́ gbáà ló jẹ́ fún àwọn èèyàn ilẹ̀ Turkey pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye àti ẹ̀mí tí ò ṣeé fowó rà ṣe ti bá ìṣẹ̀lẹ̀ náà rìn. Ní Nàìjíríà, àwọn ìṣẹ̀lẹ̀ làlúrí bí èyí kì í ṣẹlẹ̀, ṣùgbọ́n ohun tó ń kojú Nàìjíríà ní ìṣẹ̀lẹ̀ làlúrí àwọn adarí wọn. Ilẹ̀ rírì àwọn adarí ní Nàìjíríà ó lè fààyàn ya. Èdùmàrè ní kó gbani, káwọn ọmọ Yorùbá kí wọ́n sì tún rò lórí ọ̀nà àbáyọ síṣòro yìí, torí pé bó bá pẹ́ títí tá a ti lé ewúrẹ́ kàn gírí, àfi kéwúrẹ́ ọ̀hún pajúdà kó sì bù ní jẹ. Ọlákúnlé Fásùgbà Lóníròyìn.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.